Please, can somebody explain why Nigerian sea is this color and Tanzania sea is this color? Because I have discovered that all our seas are like this and other countries' seas are like this. Why? What's the explanation?
Ẹ gbọ́, kí ló dé tí àwọ̀ àwọn omi òkun fi máa ń yàtọ̀ síra wọn? Kí ló dé tí àwọ̀ òkun yìí fi jẹ́ aró, ìyẹn blue, tí àwọ̀ òkun yìí jẹ́ ewé, ìyẹn green, tí àwọ̀ òkun yìí sì jẹ́ ẹ̀pọ́n rúsú, ìyẹn brown? Kálàyé yìí lè yé wa dáadáa, a ní láti mọ ohun tá à ń pè ní ìmọ́lẹ̀ àti ìdí tí àwọ̀ àwọn nǹkan fi máa ń yàtọ̀ síra wọn. Bí àpẹẹrẹ, kí ló dé tí ọsàn yìí fi ní àwọ̀ ọsàn, ìyẹn orange, tí ọ̀gẹ̀dẹ̀ yìí sì ní àwọ̀ ewé, ìyẹn green? Mo ti ṣàlàyé ohun tá à ń pè ní ìmọ́lẹ̀ tẹ́lẹ̀ nínú fọ́nrán mi ẹlẹ́kùnrẹ́rẹ́ tó ṣàlàyé òṣùmàrè, ìyẹn rainbow. Láti rí fọ́nrán náà, ẹ tẹ àgà 014 #014 sábàlá àríwísí. Ẹ tún lè lọ wo fọ́nrán náà lójú ewé ayélujára iṣẹ́ ìwádìí yìí. Ẹ tẹ Science in Yorùbá tondo orígi sí Google. Ẹ má gbàgbé láti dá sí fọ́nrán yìí, ẹ pín ká kẹ́ ẹ sì fẹ́ràn rẹ̀. Èyí á jẹ́ kí wọ́n lè fi fọ́nrán yìí hàn àwọn èèyàn wa tó kù tó ṣeé ṣe kí wọ́n ṣe àǹfààní látara fọ́nrán yìí. Mo ṣàlàyé nínú fọ́nrán tí mo dárúkọ yẹn pé a lè pín ìmọ́lẹ̀ sí ọ̀nà méjì tá a mọ̀ sí ìmọ́lẹ̀ àfojúrí, visible light, àti ìmọ́lẹ̀ àìfojúrí, invisible light. Àpapọ̀ gbogbo àwọn ìmọ́lẹ̀ yìí, àtèyí tá a lè fojú rí àtèyí tá a lè fojú rí, ló di ohun tá a mọ̀ sí ọ̀wọ́ mọ̀nàmọ́ná òòfà, electromagnetic spectrum. Mo ṣàlàyé pé ìṣẹ́wẹ́lẹ́ táwọn olóyìnbó mọ̀ sí wave ní gbogbo ìmọ́lẹ̀ tá a máa ń rí. Ó já sí pé bá a bá rí ìmọ́lẹ̀ òòrùn, àwọn ìṣẹ́wẹ́lẹ́ mọ̀nàmọ́ná òòfà, electromagnetic waves, ló ń wọ ojú wa. Èyí túmọ̀ sí pé àwọn ìṣẹ́wẹ́lẹ́ mọ̀nàmọ́ná òòfà, electromagnetic waves, ló parapọ̀ di ìmọ́lẹ̀ òòrùn àti ooru rẹ̀ tó máa ń ta wá lára. Ọ̀kọ̀ọ̀kan àwọn ìṣẹ́wẹ́lẹ́ mọ̀nàmọ́ná òòfà, electromagnetic waves, ló jẹ́ pé àwọ̀ kan ni wọ́n. A jẹ́ pé bá a bá rí àwọ̀ aró, ìṣẹ́wẹ́lẹ́ mọ̀nàmọ́ná òòfà, electromagnetic waves, tó jẹ́ aró ló wọ ojú wa. Bá a bá ráwọ̀ ewé, ìṣẹ́wẹ́lẹ́ mọ̀nàmọ́ná òòfà, electromagnetic wave, tó jẹ́ àwọ̀ ewé ló wọ ojú wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí ìṣẹ́wẹ́lẹ́ àwọn àwọ̀ kọ̀ọ̀kan ṣe rí ni mo fi ń hàn yín yìí. Bí gbogbo àwọn àwọ̀ yìí, ìyẹn àwọn ìṣẹ́wẹ́lẹ́, bá wọ ojú wa lẹ́ẹ̀kan náà la máa ń rí àwọ̀ funfun. Bí àwọn ìṣẹ́wẹ́lẹ́ yìí kò bá ráyè wọ ojú wa dáadáa la máa ń rí àwọ̀ dúdú. A jẹ́ pé kò sí ìṣẹ́wẹ́lẹ́ kankan tó dúró fún àwọ̀ dúdú àti àwọ̀ funfun. Àpapọ̀ gbogbo àwọn ìṣẹ́wẹ́lẹ́ àfojúrí, visible waves, ní àwọ̀ funfun, nígbà tí àwátì tàbí àìtàn dáadáa gbogbo àwọn ìṣẹ́wẹ́lẹ́ àfojúrí yìí jẹ́ àwọ̀ dúdú. Pẹ̀lú àgbọ́yé yìí, a ti ṣetán láti dáhùn ìbéèrè pé kí ló dé táwọn nǹkan kan fi máa ń jẹ́ pupa, táwọn nǹkan míì á jẹ́ aró, táwọn nǹkan míì á sì jẹ́ funfun, dúdú, ọsàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká ṣe àpèjúwe rẹ̀ báyìí. Òòrùn ní, ọ̀gẹ̀dẹ̀ ní, lápé ní. Nígbà tí òòrùn tan ìmọ́lẹ̀ rẹ̀ sí ọ̀gẹ̀dẹ̀ yìí, gbogbo àwọn ìṣẹ́wẹ́lẹ́ tó dúró fún pupa, red, ọsàn, orange, òféèfé, yellow, ewé, green, aró, blue, ẹ̀lú, indigo, àti èsè, violet, ló tàn sí papọ̀ lẹ́ẹ̀kan. Nígbà tí ọ̀gẹ̀dẹ̀ yìí gba gbogbo àwọn ìmọ́lẹ̀ yìí, ó fa gbogbo wọn mu àyàfi ìṣẹ́wẹ́lẹ́ tó dúró fún àwọ̀ ewé, green colour. Ìṣẹ́wẹ́lẹ́ tó dúró fún àwọ̀ ewé yìí nìkan ni kò rí fàmú. Ìfàmù làwọn olóyìnbó mọ̀ sí absorption. Nítorí pé ọ̀gẹ̀dẹ̀ yìí kò rí ìṣẹ́wẹ́lẹ́ àwọ̀ ewé fàmú, ìṣẹ́wẹ́lẹ́ àwọ̀ ewé yìí tàn padà káàkiri ní gbogbo ọ̀nà. Ìṣọwọ́ bí ìṣẹ́wẹ́lẹ́ ṣe máa ń tàn padà yìí la mọ̀ sí ìtànpadà táwọn olóyìnbó mọ̀ sí reflection. Báwọn ìtànpadà reflection yìí ṣe máa ń tàn padà káàkiri ọ̀nà la mọ̀ sí ìtànká táwọn òyìnbó ń pè ní scattering. Lára àwọn ìṣẹ́wẹ́lẹ́ àwọ̀ ewé tó ń tàn padà káàkiri yìí ló dojú Lápé ní Lápé bá rí ọ̀gẹ̀dẹ̀ yìí gẹ́gẹ́ bí ọ̀gẹ̀dẹ̀ aláwọ̀ ewé. Ká ní pé ìṣẹ́wẹ́lẹ́ tó dúró fún òféèfé, ìyẹn yellow, ni ọ̀gẹ̀dẹ̀ yìí kò rí fàmú ni. Ìṣẹ́wẹ́lẹ́ òféèfé ni yóò wọ ojú Lápé, tí Lápé yóò sì rí ọ̀gẹ̀dẹ̀ yìí gẹ́gẹ́ bí aláwọ̀ òféèfé. Tó bá ṣe pé gbogbo àwọn ìṣẹ́wẹ́lẹ́ tó dé ara ọ̀gẹ̀dẹ̀ yìí lọ̀gẹ̀dẹ̀ yìí fàmú ni, tí gbogbo wọn ò sì ráyè fi tààrà tàn padà, àwọ̀ dúdú ni Lápé yóò rí lára ọ̀gẹ̀dẹ̀ yìí. Kí ló wá máa ń ṣẹlẹ̀ sí?
Ìṣẹ́wẹ́lẹ́ tó di fífà mu, àti pé kí gan ló máa ń sọ bóyá ohun kan yóò fa ìṣẹ́wẹ́lẹ́ kan mu àbí pé irú ìṣẹ́wẹ́lẹ́ wo ni ohun bẹ́ẹ̀ yóò fà mu. Irúfẹ́ àwọn èròjà tó bá wà lára ohun kan àti bá a ṣe tò wọ́n pọ̀ ló máa ń sọ bóyá ohun kan yóò fa ìṣẹ́wẹ́lẹ́ kan mu àti irú ìṣẹ́wẹ́lẹ́ tóhun bẹ́ẹ̀ yóò fà mu. Mo lè ṣàlàyé èyí lẹ́kùnrẹ́rẹ́ tó bá ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló fẹ́ mọ̀ sí nípa èyí. Bákan náà, ooru ni àwọn ìṣẹ́wẹ́lẹ́ tí ohun kan bá fà mu yóò dì lára ohun náà. Ìdí nìyí tó fi jẹ́ pé àwọn nǹkan dúdú tàbí àwọn aṣọ dúdú tí wọ́n máa ń fa gbogbo àwọn ìṣẹ́wẹ́lẹ́ àfojúrí mu ni wọ́n máa ń gbóná jù nínú oòrùn. Mo lè ṣàlàyé báwọn ìṣẹ́wẹ́lẹ́ ṣe máa ń fún àwọn olódì electrons tó wà nínú ohun tó ń fa ìṣẹ́wẹ́lẹ́ mu ní okun, tí okun yìí sì lè yọrí sí kóhun náà gbóná. Ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ ẹ bá fẹ́ kí n ṣàlàyé ẹ̀. Nígbà tá a ti mọ bóhun kan ṣe máa ń ní àwọ̀ kan tàbí àwọ̀ míì yìí, ẹ wá já ṣàlàyé ìdí táwọn òkun fi máa ń lóríṣiríṣi àwọ̀. Àwọn òkun tó máa ń ní àwọ̀ aró, ìyẹn blue, ló ṣe pé wọn kì í ní pàǹtí tàbí ẹ̀rún ìdọ̀tí nínú, wọ́n máa ń mọ́ kangakanga ni. Nígbà tí ìmọ́lẹ̀ òòrùn bá sọlẹ̀ sínú irúfẹ́ àwọn omi òkun yìí, omi òkun yìí yóò fa ìṣẹ́wẹ́lẹ́ gbogbo àwọn àwọ̀ tó wà nínú òòrùn mu, àyàfi àwọ̀ aró, ìyẹn blue. Ìṣẹ́wẹ́lẹ́ aró tó bá ṣẹ́kùn yìí ni yóò wá tàn padà káàkiri tí yóò sọ omi òkun náà di aláwọ̀ aró. Ìdí tómi kì í fi rí ìṣẹ́wẹ́lẹ́ aró yìí fà mu bó ṣe máa ń fa àwọn ìṣẹ́wẹ́lẹ́ bíi ìṣẹ́wẹ́lẹ́ pupa mu ni pé ìṣẹ́wẹ́lẹ́ aró kì í gùn bíi ìṣẹ́wẹ́lẹ́ tó wà fún àwọn àwọ̀ bíi pupa. Àwọn ìṣẹ́wẹ́lẹ́ tó bá gùn ni omi máa ń rí fà mu. Bómi òkun bá ṣe jìn wọnú ilẹ̀ lọ sí ni àwọ̀ aró tó ń fọ́nká náà yóò ṣe rinlẹ̀ sí. Bómi òkun bá jìn gan wọnú ilẹ̀, àwọ̀ aró rẹ̀ á jẹ́ aró arinlẹ̀, deep blue. Tómi òkun ò bá jìn púpọ̀ wọnú ilẹ̀, àwọ̀ aró rẹ̀ á jẹ́ aró fẹ́ẹ́rẹ́fẹ́, ìyẹn light blue. Ìdí tómi òkun kì í fi rí ìṣẹ́wẹ́lẹ́ aró fàmù náà ló yọrí sí ìdí tójú òfurufú fi máa ń ní àwọ̀ aró. Mo lè ṣàlàyé èyí nínú fọ́nrán míì, ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ ẹ bá fẹ́ rí fọ́nrán náà. Nígbà míì, omi òkun lè kún fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀dá abẹ̀mí tá a mọ̀ sí bómirìn, tápèjẹ orúkọ wọn jẹ́ bá omi rìn. Bómirìn làwọn òyìnbó ń pè ní plankton. Ìdí tá a ṣe pè wọ́n ní bómirìn ni pé wọn kì í lè dáwẹ̀ káàkiri nínú omi bó ṣe wù wọ́n. Ibi tómi bá ti ń gbé wọn lọ náà ni wọ́n ń lọ. Àwọn bómirìn plankton pín sí ìsọ̀rí méjì. Ìsọ̀rí kìíní la mọ̀ sí bómirìn ọ̀gbìn, phytoplankton, táwọn dàbí àwọn ohun ọ̀gbìn tá a mọ̀. Ìsọ̀rí kejì ní bómirìn ẹranko, zooplankton, táwọn dàbí àwọn ẹranko tá a mọ̀. Àbùdá kan gbòógì táwọn bómirìn ní ni pé wọ́n máa ń fa ìṣẹ́wẹ́lẹ́ àwọ̀ pupa àtàwọ̀ aró mu, tó sì jẹ́ pé wọn kì í lè fa ìṣẹ́wẹ́lẹ́ àwọ̀ ewé mu, tó ṣe pé àwọ̀ ewé máa ń tàn padà lára wọn ni. Báwọn bómirìn plankton bá wà nínú omi òkun, ìṣẹ́wẹ́lẹ́ àwọ̀ ewé ni yóò tàn káàkiri nínú omi òkun nígbà tó ṣe pé wọ́n ti fa àwọ̀ aró àti pupa mu. Ìdí gan nìyí táwọn omi òkun kan fi máa ń ní àwọ̀ ewé. Báwọn bómirìn bá ṣe pọ̀ sí nínú omi òkun kan ni yóò sọ bí àwọ̀ ewé omi òkun ọ̀hún yóò ṣe rinlẹ̀ sí. Kì í wá ṣe àwọn bómirìn nìkan ló lè mú kí omi ó ní àwọ̀ ewé. Bí àpẹẹrẹ, àwọn òroǹbó tó túká sínú omi ń jábọ́, ìyẹn waterfall kan táwọn òyìnbó mọ̀ sí Havasu Falls tó wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà ló jẹ́ kómi rẹ̀ yóò jẹ́ àwọ̀ ewé. Àwọ̀ omi yìí gan ní pàtó ni arówé, ìyẹn cyan, tápèjà rẹ̀ jẹ́ aró ewé. Nígbà míì, omi òkun lè kún fún ọ̀pọ̀lọpọ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, sediment, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rún pàǹtí. Béyìí bá ṣẹlẹ̀, lómi òkun máa ń ní àwọ̀ ẹ̀pọ́nrúsú, ìyẹn brown. Béyìí ṣe máa ń ṣẹlẹ̀ ni pé àwọn pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, sediment, àti àwọn ẹ̀rún pàǹtí yìí ń fa ìṣẹ́wẹ́lẹ́ gbogbo àwọn àwọ̀ tó dórí òkun mu, àyàfi ìṣẹ́wẹ́lẹ́ àwọ̀ pupa, ìṣẹ́wẹ́lẹ́ àwọ̀ òféèfé, yellow, àti àwọ̀ ọsàn, orange. Nígbà tí àwọn pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, sediment, àti àwọn ẹ̀rún pàǹtí yìí bá tan àwọn ìṣẹ́wẹ́lẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí sí wa lójú, la máa ń rí tómi òkun á ní àwọ̀ ẹ̀pọ́nrúsú, ìyẹn brown. Báwọn pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ àti ẹ̀rún pàǹtí bá ṣe pọ̀ sí nínú omi òkun àti irúfẹ́ àwọn pàǹtí tó wà nínú rẹ̀ ló máa ń sọ bóyá omi òkun yóò ní àwọ̀ òféèfé, yellow, tàbí àwọ̀ ẹ̀pọ́nrúsú, ìyẹn brown.
Bákan náà, bẹ́ẹ̀ bá rí omi òkun tó láwọ̀ ọsàn, orange, tàbí àwọ̀ pupa, red, ìtumọ̀ ẹ̀ ni pé àwọn bómirin ọ̀gbìn phytoplankton kan wà nínú omi òkun náà tí wọ́n ń tan ìṣẹ́wẹ́lẹ́ àwọn àwọ̀ yí padà. Kódà irúfẹ́ àwọn bómirin ọ̀gbìn phytoplankton yìí lè sọ omi òkun di ẹ̀pọ́n rúsú, ìyẹn brown. Ohun kan pàtàkì tó yẹ ká pe àkíyèsí sí ni pé bómi òkun bá pupa tó sì jẹ́ pé àwọn ẹ̀yà bómirin ọ̀gbìn phytoplankton kan tó wà nínú rẹ̀ ló fà á, irú omi òkun bẹ́ẹ̀ lè ní àwọn oró, ìyẹn toxin kan nínú tó ṣeé ṣe kó ṣe ìpalára fún ẹ̀dá abẹ̀mí. Ó wá yẹ ká lè ṣàlàyé ohun tó ń ṣẹlẹ̀ nínú omi òkun tó bá ní àwọ̀ pupa. Ìṣẹ́wẹ́lẹ́ àwọ̀ wo lẹ rò pé àwọn bómirin ọ̀gbìn phytoplankton tó wà nínú omi òkun náà kò rí fàmú tó wá ń tàn padà sí wa lójú tá a fi ń rómi òkun ọ̀hún gẹ́gẹ́ bí aláwọ̀ pupa? Àwọn àṣàyàn tó wà fún yín nìyí: ìṣẹ́wẹ́lẹ́ àwọ̀ ewé, green, ìṣẹ́wẹ́lẹ́ àwọ̀ aró, blue, ìṣẹ́wẹ́lẹ́ àwọ̀ pupa, red, àti ìṣẹ́wẹ́lẹ́ àwọ̀ ẹ̀lú, indigo. Èwo ló tọ̀nà nínú àwọn àṣàyàn yìí? Ó yá, ẹ fèsì yín sábàlá àríwísí, ìyẹn comment section. Ṣàlàyé tí mo ṣe yìí yé? Tó bá yé yín, ẹ kọ sábàlá àríwísí pé ó yé. Bí ò bá wá tí ì yé yín, ẹ béèrè ohun tó bá rú yín lójú. Èyí á fún mi láǹfààní láti mọ irú àlàyé míì tí mo tún lè mú wá.